Ẹ̀yin Yorùbá, ẹ kú sẹ́ o. Mo ti ń rọ́wọ́ yín lára àwọn bandits. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ lánàá ọjọ́ Jímọ̀. Àwọn bandits náà mọ̀ kóra jọ pé àwọn fẹ́ kírun. Nìkan nínú wọn bá sì gbé bájínátù, ó bá sì ń fi ṣeré ní láàrin àwọn èèyàn rẹ̀. Àfi kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ lára àmàmù tó fẹ́ lídìí irun. Ó ṣọ́ọ̀kì mi o. Ẹ wo, mi lè drop ẹ̀ síbí wa Telegram channel mi. Mo kọ́kọ́ wò pé ṣé wọ́n dìyàn ni àbí? Ẹ̀yin Yorùbá àkíkà, ẹ sá ti ń sasẹ́ yẹn, ẹ mú ìmúrin tì lágbẹ̀dẹ, ó yá, ẹ̀fún mọ́ fún wọn, èdè mọ́ dìyàn, ó yá, ẹ mọ́ dojúkọra yín, ẹ mọ́ para yín lọ. Ẹ wo gbogbo àwọn sẹ́yìn yẹn táwọn bàbá wa tiẹ̀ máa ń sọ ńgbà yẹn, ṣé kò sí kankan mọ́ ni àbí? So inú fíìmù lásán, Ọdúnládé, gbogbo àwọn fíìmù tẹ́ máa ń ṣe fún àyẹn, ẹ dẹ̀ sọ pé yìí ṣe fíìmù trick lásán lẹ́kàn máa ń rò pé bó ṣe yẹ kó ṣe rí nìyẹn àbí? Wọ́n ti tẹ́ nílẹ̀, wọ́n ti tẹ́ ní tó fi máa ń kírun yẹn lọ́jọ́ Friday àná àná. So ìyẹn kan dédé, ìbọn tó gbé sí ọwọ́ báyìí, àfi pàpàpàpà, ó yìn sókè ni o. Ìbọn yẹn wá heavy jù lọ́wọ́ ẹ̀, ẹ ti understand? So bó ṣe sọ pé kóun wálẹ̀ báyìí, bóyá ó tún rò pé òun ti release ọwọ́ kúrò níbi tọ́tù ìbọn. Ọlọ́run ló jẹ́ ó jẹ́ pé máàmù nìkan gan ló dojúkọ àwọn yòókù. Ó fẹ́ finish gbogbo ìbọn yẹn, fẹ́ finish gbogbo wọn tán ni. Ẹ wo, mo sáà rẹ́rìn sáà ni. Ẹ̀yin tẹ́ ẹ bá ní iṣẹ́ àwọn iṣẹ́ yẹn lọ́wọ́, ẹ̀yin tẹ́ yóò gan bá wọn sọ̀rọ̀ pé ó yá, ìwọ, ó yá, yin elé, ìwọ yin elé bọ. Ẹni sùúrù, ẹni sùúrù sáwọn tí ò wá gbédè yẹn gan, èèyàn bá sọ ọ̀rọ̀ yẹn gan fún wọn tó lè yí yẹn sá ṣe ni ó dàbí ẹni pé èèyàn lọ sọ Muhammadu ti kú fún màálù tí yóò wá mọ̀ pé ṣé lè gbádùn, tí yóò mọ̀ pé ẹ dákun, ṣé lè lálàáfíà. Thank you very much. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wò, ẹ kọjá lọ sí Telegram channel mi, mo ti drop ẹ̀ síbẹ̀. Thank you very much.